Ikú ló pin ohun gbogbo.
Chief Amos Ọlájídé Sàjò tí gbogbo ènìyàn mọ̀ sí Bàbá Ìwé Methodist Church Ẹ̀yìn Ògbè nílùú Ọ̀wọ̀ ṣe bẹ́ẹ̀ fi wá sílẹ̀ sáyé lọ ní ẹni 90 ọdún, 90 years. Bí ètò ìsìnkú yóò ṣe lọ ní ọjọ́ Thursday 20th October oṣù tó ń bọ̀ ní ètò ìsìn orin onígbàgbọ́, Service of Songs, yóò wáyé ní nọ́mbà 55 Farm Center Road, Ẹ̀yìn Ògbè, Ọ̀wọ̀, Ondo State. Ní ọjọ́ Friday 21st ní àsálẹ̀ àìsùn onígbàgbọ́, Christian Wake Up, ní Farm Center Road, Ẹ̀yìn Ògbè, Ọ̀wọ̀. Tó bá wá di ọjọ́ Saturday 22nd ní ètò ìsìnkú níbi tí bàbá yóò ti wọ ká ilẹ̀ sùn. Ètò yìí yóò wáyé ní Methodist Church, Farm Center Road, Ẹ̀yìn Ògbè ní dédé aago 10 òwúrọ̀. Wẹ̀jẹ̀wẹ̀mu yóò wáyé ní Open Field Methodist Primary School, Farm Center Road, Ẹ̀yìn Ògbè, Ọ̀wọ̀. Ilé ọmọ àlàkà pààrà, ọmọ iléyé bí omi, ọmọ ìṣàborí iye ògbìgbì jàn, ọmọ amọ́kìkà kan yọ ṣuṣu tọ́rẹ̀, ọmọ ẹlẹ́gùn sanwó àbùdú jàn jọgbọ́njọgbọ́n, ó tó kéré epo mọ́bì ẹ̀jọ̀lí, ó kára lẹ́tà ìgbọ́n ìgbọ́n sùn rẹ́ o. Aya, ọmọ àti ọmọ ọmọ lolùkéde.
Nítorí wípé bá a pẹ́ láyé bá ò pẹ́ o, ikú ló pin ohun.